Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀. Àwọn àgbà Yorùbá wọ́n pòwe, wọ́n ní igi gegere má gún mi lójú, á tó kéré láti wò. Òwe yìí mà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú mà fẹ́ múlò lásìkò yìí, tó sì jẹ́ pé ìgbésẹ̀ ńlá ẹni Tinubu mà ti fẹ́ gbé lórí àwọn tó ń bá ṣe ìjọba, ìyẹn àwọn mínísítà ẹ̀, pẹ̀lú bí Tinubu ṣe fárígá tí Jagaban ìlú Borgu tó fárígá gidigidi fáwọn mínísítà ẹ̀, ìpèkẹ́ tó bá tèmi gan jẹ́, èmi gan ó ti lé yín dànù o, tó sì ti fún wọn ní àṣẹ báyìí, tó ti yarí fún wọn pé láti àsìkò yìí lọ, ní tí ó ní kálukú yín bá ti gbé ṣe láàrin ọdún kan tí mo ti yàn yín, ẹ lọ máa polongo ẹ̀ nù rédíò, nù tẹlifíṣàn àti lórí ìwé ìròyìn, káwọn ọmọ Nàìjíríà kan lè mọ̀, nítorí pé wọ́n ń fẹ̀sùn kàn mí, èmi náà sì ń bú lórí iṣẹ́ tiyín ìpè mi ṣe dáadáa rárá àti rárá. Ẹ rántí wípé ọ̀pọ̀ èèyàn ló ń bu ẹnu àtẹ́lu ìjọba Tinubu tó ti pé ọdún kan àtoṣù 4 báyìí pé kò ṣe dáadáa rárá, àti pé ìjọba ẹ̀ ló burú jù náà tán Nàìjíríà. Ṣùgbọ́n tí àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ bú àwọn mínísítà àti Tinubu kó àwọn iṣẹ́ ńláńlá lé lọ́wọ́, tó jẹ́ pé orí Tinubu náà ní gbogbo ẹ̀ ń lọ. Eléyìí ní Tinubu máa rí ìtàn fi ló ti ń ká bàbá náà lára pé láti oṣù kẹjọ ọdún 2023 tóun yan àwọn mínísítà tán ti pé ọdún kan àti bí oṣù kan báyìí, ọ̀pọ̀ wọn ni wọn ò tiẹ̀ gbúròó, ni wọn ò tiẹ̀ rí rárá, tí kò sì ṣe iṣẹ́ kankan. Ṣùgbọ́n tán ní Tinubu ní ó ti tó gẹ́ báyìí o, òun kò lè máa gbé ìbú àwọn mínísítà tán gbowó oṣù tó tún gba àjẹmọ́nú, kó ń kálukú lọ dá àgbélébùú ẹ̀gbẹ́ báyìí. Sásì ló ti fárígá fún wọn báyìí pé láìpẹ́ òun yóò pààrọ̀ àwọn tí ò ṣiṣẹ́, ṣùgbọ́n kóun tó pààrọ̀ wọn, kí gbogbo wọn jáde báyìí o, ká lọ máa bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí iṣẹ́ tán bá ti gbé ṣe ní àwùjọ wọn, pàápàá nílé iṣẹ́ tí wọ́n ń ṣàkóso. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn, ìyún Special Adviser on Information Strategy to the President, ìyún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ló máa fi ìdí ẹ̀ múlẹ̀ pé Tinubu ti pàṣẹ fáwọn mínísítà ẹ̀ pé kán kúrò l'Àbújá, kán jáde lọ sórí rédíò, orí tẹlifíṣàn àti inú ìwé ìròyìn láti lọ́ọ́ máa sọ nǹkan tí wọ́n ti ṣe láti ọdún kan tó ti di mínísítà, kán sì máa jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ń ṣiṣẹ́, ìjọba Tinubu náà sì ń ṣiṣẹ́. Eléyìí ni Tinubu máa ti fàṣẹ lélẹ̀ tó ti fárígá fáwọn mínísítà. Ṣùgbọ́n ní ìgbàkúgbà sí àsìkò yìí, láti inú oṣù kẹwàá tí a fẹ́ wọ̀ yìí, a gbọ́ pé àyípadà yóò wà, nítorí pé Tinubu ti bínú tán wípé kẹ́ ẹ tó ba tòun jẹ́, òun gan yóò lé yín dànù. Tá a sì gbọ́ pé orúkọ àwọn tí ó fi pààrọ̀ àwọn mínísítà kan ó ti wà lọ́wọ́ Tinubu báyìí o, tí ó sì ṣe ìkéde ẹ̀ nínú oṣù kẹwàá tí a wà yìí.